Èmi ò ní kú okógó mi yóò tó yọ. Èmi ò ní kú okógó mi yóò tó yọ. Àwọn tó lọ́rùn yàn fún wa. Àwa kò tún rí wọn mọ́ o. Àwọn olódodo tí à ń wò nígbà kan. Àwa kò tún rí wọn mọ́ o. Àwọn tọ́lọ́run yàn fún wa. Àwa kò tún rí wọn mọ́ o. Àwọn olódodo tí à ń pè nígbà kan. Àwa kò tún rí wọn mọ́ o. Senior Superintendent Apostle Bami Josiah Bámidélé lónìí tèmi ọmọ àlùkò. Òjìṣẹ́ Ọlọ́run Olódùmarè gọba bàbá aládùúrà mi máa sinmi lọ láyọ̀ olùgbàlà títí dọjọ́ ní òǹdè ò bàbá wa. Bámidélé àwọn tọ́lọ́run yàn fún wa. Àwa kò tún rí wọn mọ́ o. Àwọn olódodo tí à ń pè nígbà kan. Àwa kò tún rí wọn mọ́ o. Àwọn tọ́lọ́run yàn fún wa. Àwa kò tún rí wọn mọ́ o. Àwọn olódodo tí à ń pè nígbà kan. Àwa kò tún rí wọn mọ́ o. Lẹ́wùrọ̀ láti ń dé, tálábọ̀kàn ni yóò pàdé o. Lówùrọ̀ láti ń dé, àtàrà àtọkàn ni yóò fara hàn níwájú ọ̀gá ògo. Ibùgbé ọ̀run níwájú ọ̀gá ògo. Ibùgbé ọ̀run. Bàmí Josiah mi o, Bámidélé. Ọmọ àlùkò máa gbọ́rùn sí ọ̀run rẹ̀. Kòkòrò jẹ́ àgbàdùn obì tó gbó gágá. Ó di gbére di gbére náà kó. Bàbá lọ ó máa ṣe. Òjò lásán ló bá májẹ̀mú àkọ́kọ́ jẹ́. Òjò lásán ló bá májẹ̀mú àkọ́kọ́ jẹ́. Lọ́jọ́ tára ẹ̀ ṣe gbogbo bó ti yé wọn mọ́. Ohun ojú rí ẹnu ò lè sọ o. Bàbá bàbá eléjì rẹ̀ lò. Má gbẹ̀sẹ̀ lù kọ̀ọ̀kan. Bàbá ṣe léde lẹ́yìn yẹn. Ó ṣe léde lẹ́yìn bàbá ẹ̀. Ọlọ́lá bàbá mi. Olórí ẹbí káfàtà. Bàbí Olúfadé lóní tèmi. Bàbá èjì rẹ̀ ará ìsòkun. Bàbá fámásì oní tèmi òtolú. Alamanda máa gbọ́rọ̀ lẹ́nu mi. Fadé Alamanda mi yóò nìbàdàn. Ọlọ́lá bàbá mi. Ìbá wíníwíní lójú orogún. Bàbá èjì wọ̀rọ̀ lójú mọ́dà mi. Ó ṣe léde lẹ́yìn bàbá ẹ̀ tó délé. Ìláyé Ọlọ́run kò délẹ̀ fẹ́ mi re. Ojúmọ́ ń ro ni o. Ojúmọ́ ń ro ni o. Àwọn ọmọ ń sọ wípé bàbá àwọn. Àwọn ẹbí ń sọ wípé ọmọ àwọn. Ó ṣe o, ó mà ṣe. Ojúmọ́ ń ro ni o.
Ojúmọ́ ń ro ni o.
Ó yá èrò tí ro jẹjẹ o.
Ó jẹjẹ.
Bàbí bá mi délé èrò tí ro jẹjẹ o.
Ó jẹjẹ.
Olùbàdé sọ.
pé ẹ bá mi kí bàbá mi o.
Òjèjè.
Ẹ lọ́mọ tó fi sílẹ̀ o.
Òjèjè.
Ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n rárá.
Òjèjè.
Bàbá wẹ̀yìn wò kọ́ wáyà wọmọ rẹ̀ ó dàbọ̀.
Òjèjè.
Ẹ bá wẹ̀yìn wò kẹ́ wáyà wọmọ rẹ̀ ó dákún.
Òjèjè.
Bàbí Josiah olóore lọ, olóore lọ, kọmọ pọ́n bí okòrú dòdò olóore lọ.
Olóore lọ, olóore lọ,
Kọmọ pọ́n bí okòrú dòdò.
Olóore lọ.
Ọlọ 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 ọlọ. Abolúfadé olórí ẹbí ti lọ, olóore lọ, ọmọ pọ́n bí òkèrú dòdò olóore lọ sà.
Olóore lọ, olóore lọ,
Ọmọ pọ́n bí òkèrú dòdò.
Olóore lọ.
Ọlọ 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 ọlọ. Olóore ti lọ, olóore ti lọ, bàmí bámi délé lọ, ọmọ pọ́n bí òkèrú dòdò olóore lọ.
Olóore lọ, olóore lọ, ọmọ pọ́n bí òkèrú dòdò, olóore lọ.
Chief ọlọ́ta máa gbẹ́sẹ̀ lù kọ̀ọ̀kan, bàbá olóyè mi ọlọ́ta. Mo recognize presence ẹ, máa tọ́jú comrade dáredáre gòdìyẹ lónìí tèmi. Bàmí gòdì ọba má pa ìrèwéwé olóore lọ, ọmọ pọ́n bí òkèrú dòdò Dangote.
Olóore lọ, olóore lọ, ọmọ pọ́n bí òkèrú dòdò.
Dangote ó wá sọ pé ilé ló lọ tàràrà.
Ilé ló lọ tàràrà.
Ilé o ilé.
Ilé o, ilé o.
Dangote ṣóòṣì ṣẹ̀mí lọ́wọ́
Ilé o, ilé o.
Ilé o ilé.
Ilé o, ilé o.
Ilé o lọ́run o.
Ilé o lọ́run o.
Ta ló gbowó Dangote dání?
Ilé o lọ́run o.
Ẹ bá ń gbowó Dangote.
Ilé o lọ́run o.
Bàbá kọ́kọ́ fẹ́ ṣẹ̀mí lọ́wọ́.
Ilé o lọ́run o.
Ìsíkẹ̀ lọ́lá mi lẹ́kọ̀ọ́.
Ilé o lọ́run o.
Ọmọ àlùkòyè ló ní tèmi Dangote.
Ilé o lọ́run o.
Ọkọ̀ olórí Olúfúnmi lọ́lá.
Ilé o lọ́run o.
Àná wọn ní mẹ̀sí ilé ló ní tèmi o.
Ilé o lọ́run o.
Ẹ tọ́jú Dangote.
Ilé o lọ́run o.
Ilé o ilé.
Ilé o
Ó ní Bámidélé rèlé rẹ̀ o.
Ilé ló lọ tàràrà.
Bámidélé rèlé o.
Ilé ló lọ.
Bàbá Ìsíkẹ̀ rèlé ògògó.
Ilé ló lọ tàràrà.
Tó bá lọ́rùn ó ṣe ròyìn.
Tó bá dọ̀run ó jẹ́rọ yìí.
Tẹ bá dànù ẹ ṣe.
Tó bá dọ̀run ó jẹ́rọ yìí.
Ohun ẹbí ṣe fún ẹ o.
Tó bá dọ̀run ó jẹ́rọ yìí.
Ohun ọ̀rẹ́ ṣe fún ọ.
Tó bá dọ̀run ó jẹ́rọ yìí.
Ohun ará ṣe fún ọ o.
Tó bá dọ̀run ó jẹ́rọ yìí.
Ó yá Dangote bó bímọ bí ó bímọ. Bó bímọ bí ó bímọ.